News for our sports for Wazobia come for una, make una sit down. Na our presenter Awolabi Adedapo na him sit down for here, make he give una the news. Baba, we welcome today. Oya, make we give them the news.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ káàárọ̀ òjìrè. Orúkọ tèmi ni Owólabí Adédàpọ̀ láti iléeṣẹ́ MITV tó balẹ̀ gùjẹ̀ sí gbọ̀ngàn Aláwùsà ní Ìkẹjà. A ti dé sórí ètò tó so gbogbo wa pọ̀, wá Yorùbá so Haúsá bíyà Yíbò, Wazobia Plus. Èyí ni àkójọpọ̀ ìròyìn eré ìdárayá látẹnu balógun fún gbogbo agbábọ́ọ̀lù pátápátá, ìyẹn Owó Blow. Àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní Rio Olympic ti gba 3,500 tó jẹ́ owó àjẹmọ́nú wọn sí àpò. Tẹ́ ẹ bá gbàgbé, olùkọ́ni wọn Ọ̀gbẹ́ni Samson Siasia náà ti gba ìlọ́po méjì rẹ̀ tó ń jẹ́ 7,000 sápò rẹ̀. Ikọ̀ alára mẹ́fà dá pàṣán ìyà méjì jọ fún ikọ̀ orílẹ̀-èdè Denmark nínú ìdíje Rio Olympic tó ń lọ lọ́wọ́. Ikọ̀ alára mẹ́fà yóò múra sílẹ̀ láti lọ pàdé ikọ̀ orílẹ̀-èdè Jámánì nínú ìpele onípín mẹ́ta ta ni yóò lọ sí àṣekágbá ìdíje Rio Olympic. Ikọ̀ orílẹ̀-èdè Malaga tó wà ní Spain dá pàṣán ìyà mẹ́rin jọ fún orílẹ̀-èdè Nàìjíríà nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́jọ̀rẹ́ tí wọ́n lọ ṣe ní ayò bọ́ọ̀lù 4-1. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà abẹ̀sẹ̀kù bí òjò tó sì jẹun lọ nínú ìdíje Rio Olympic, ìyẹn Ọ̀gbẹ́ni Efe Àjàgbà, ó ti já pàṣán ìyà fún alátakò rẹ̀ nínú ìdíje abẹ̀sẹ̀kù bí òjò, ìyẹn Ọ̀gbẹ́ni Nahuel Omar. Agbábọ́ọ̀lù fún ikọ̀ orílẹ̀-èdè Spain tí wọ́n mọ̀ sí ọmọ àkà, ìyẹn Barcelona, Ọ̀gbẹ́ni Messi ti ṣe àdéhùn padà pé òun yóò wá sí ìdíje nínú Russia 2018 tó ń bọ̀ lórílẹ̀‐èdè Argentina lẹ́yìn oríṣiríṣi àlàyé tó ṣe fún akọ́nimọ̀ọ́gbá wọn tuntun Ọ̀gbẹ́ni Iguado Busa. Èyí ni àbájáde ìròyìn papọ̀ sọ́wọ́ oko ọdẹ ìdíje àgbábọ́ọ̀lù tá a mọ̀ sí EPL. Ikọ̀ Man City gba ọmọ lójú alágbára oko tó gbọ́dọ̀ ìdíje ògo EPL ní sáà tó lọ, ìyẹn Leicester City ní ayò bọ́ọ̀lù 2-1. Sunderland pòfo sọ́wọ́ ikọ̀ ìràwọ̀ òkè tá a mọ̀ sí Man City. Ikọ̀ Everton dúró bí ọmọ ológun dé ikọ̀ Tottenham, ìyẹn àpáàdì gbóná. Asonto tá a mọ̀ sí Southampton ó dúró bí ọmọ ológun dé ikọ̀ Watford. Bẹ́ẹ̀ àwọn onídùúgbò tí gbogbo wọn mọ̀ sí ikọ̀ Bòrò ó dúró ti Stoke City ní ayò bọ́ọ̀lù kọ̀ọ̀kan. Ikọ̀ Crystal Palace pàdánù sọ́wọ́ ikọ̀ West Brom. Bournemouth náà pàdánù sọ́wọ́ Swansea City. Bẹ́ẹ̀ náà ni Bournemouth pàdánù sọ́wọ́ Èṣù Pupa, ìyẹn Red Devil. Ikọ̀ oníbòjì ó pàdánù sọ́wọ́ ikọ̀ Liverpool tí gbogbo wa mọ̀ sí ikọ̀ tí ìdárìn ní ayò 3-4. Nítorí Ọlọ́run, abẹ gbogbo ẹ̀yin èèyàn wa kẹ́ wá ṣe ìpolówó ọjà yín lórí ètò tó so gbogbo wa pọ̀ tá a mọ̀ sí Wazobia Plus. Orúkọ tèmi ní Owólabí Adédàpọ̀. Ìpàdé wa bí oyin o.
My people, na so e be today for our Wazobia Sports. Make you still stay. Abundant life dey enter una face. Make una no go anywhere. You still dey Wazobia Plus.